La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
KILARIGBO Live TV.
Ẹ̀yin tèmi ti Kilarigbo, kí ló ń ṣẹlẹ̀ gangan? Baby girl yín Ẹni Berry ló wà ní ibí báyìí láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú Olúwadámiláre Ọ̀ṣúndáre àti arẹwà ìyàwó tó rẹwà tó beauty. She's a spec, she's a beauty, potato capotate, Abiodun. I mean, ó dà pé níbi tí àwọn celebrities yìí, àwọn comedians yìí ti máa ń mú ìyàwó wọn, torí ìyàwó Ọ̀ṣúndáre Dámiláre ó rẹwà, ó ní beauty, ó jẹ́ obìnrin tó ṣe é mú yọgàn, tó ṣe é wò lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà níbí láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn couple tó ní àṣírí Olúwadámiláre pẹ̀lú Abiodun, my Charis 2021. So guys, come along, ẹ wá bá wa ṣe àjọyọ̀. Bí mo ṣe máa mú àwọn èèyàn pàtàkì pàtàkì tó wà ní ibi àjọyọ̀ yìí ní èní. So ẹ bá mi ká lọ Kilarigbo, ẹ̀yin náà mọ̀ bá ṣe ń ṣe náà. A máa mú àwọn event tó ń lọ gégégégé ní ìlú Èkó àti across Lagos. So ẹ wá bá mi ká lọ ṣe àjọyọ̀ pẹ̀lú Dámiláre àti ìyàwó rẹ̀ Abíọ́dún.
KILARIGBO Live TV.
Orúkọ tèmi ni Báyégún Olúwatóyìn, àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Wòlíì Àrólé the Prophet. Wedding àṣírí la wà, Ọ̀ṣúndáre Dámiláre. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé ẹ̀. A dẹ̀ gbàdúrà pé gbogbo ohun rere rere yóò máa ṣẹlẹ̀ sí i. We wish him all the best, him and his wife, God's faithfulness, God's goodness and God's blessing in Jesus' name. Amen.
Orúkọ mi ni Adéníyì Olúwa Johnson, ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ gbogbo mọ̀lẹ́bí làwa. Inú mi dùn láti wà mílẹ̀ ní fún Olúwadámiláre. Ilé wa tòrò, ilé wa láyọ̀, inú wa dùn, ọkàn wa balẹ̀, wa dẹ̀ ṣẹ̀ra wọn kalẹ̀. Èṣù bí èèyàn níyàwó, èèyàn bí èṣù níyàwó. I love you, God bless you.
So orúkọ tèmi ni Yemoli.
This beautiful couple.
Mo jẹ́ ọ̀rẹ́, mo jẹ́ àbúrò àti ọ̀rẹ́ Àṣírí.
Abiodun, Ọlọ́run kọ́ lọ́wọ́.
And they feel so honored to be here today and I feel so happy.
Abiodun, I can only thank you for accepting this man.
I wish them marital bliss, more money, beautiful children.
Ó ṣé. Ó ṣé.
Ọlọ́run á jẹ́ kí wedding wọn kó wà blossom.
Ah.
Thank you very much.
Ladies and gentlemen, as it.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ filẹ̀ jọ pé ẹ filẹ̀.
If you're feeling yourself, make some noise.
Okay, guys, we're all out here to celebrate Damilare Osundare, popularly known as Asiri Comedy. And with me here is actually one of the Alajoyo, exactly. Lórí Kilarigbo TV, Yorùbá ló máa sọ ọ́, ṣó ti gbọ́ mi ò stress.
Ó yá náà, kó pọ̀ kẹ̀.
All right, ẹ̀yin tèmi tí Kilarigbo, kí ló ń ṣẹlẹ̀ gangan wà lórí bí wedding ceremony. So pẹ̀lú mi ní Ilé-Ifọ̀. What's up? What's going on? How you doing, bro?
Ẹ̀rẹ̀ tó ní ká sọ Yorùbá kò túmọ̀ wedding ẹ̀ gan. Ìgbéyàwó làwọn wà mí. My name is Ekola Babatunde Ilefo Jesu, ILEFOJS is my name, MC Comedian of the Federal Republic, and we are here to celebrate Osundare Damilare and his beautiful, beautiful, beautiful bride.
Okay.
And it is Charisma 21, ladies and gentlemen.
Right. All right. So kí ni àjọṣepọ̀ yín pẹ̀lú àwọn celebrants yín?
All right, so Asiri is a very good friend and brother. He's a senior colleague and he's an amazing personality. Over the years, we've been friends. Over the years, we've had a lot, a lot, a lot together. And the most recent one that we've been doing for like 2 years is the Ajo. Baba will see me anywhere and still call me Alajo.
Right.
But then he's an amazing person. He's an amazing friend, he's an amazing colleague, he's an amazing brother. And I wish him all the best in his new home.
Right.
I wish him all the best.
Amen.
God's grace, God's blessing all the way for him.
Amen. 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 Thank you so very much.
Kilarigbo TV, my name is Ekola Babatunde Ilefo Jesu. Orúkọ tèmi ni Ẹ̀kọ́lá Babatunde Ilefo Jesu lèmi jẹ́. Èmi ni Àkànbí Òpópó Mẹ́lẹ́rú Májà Lẹ́kan. Please, I host the show Throne of Jokes. You need to attend. Throne of Jokes, December 19th. You need to be there. You need to come and laugh, laugh. Bring extra rib because you need extra rib. Asiri will be live at Throne of Jokes 2021. My name is Ekola Babatunde Ilefo Jesu. December 19th, God bless you.
Beautiful ladies, we are about to invite in the bridal party right about now. I don't do now. I beg. In order for us to get a very good coverage, we are begging you guys.
Orúkọ mi ni Mobọ́lájí Abọ́dúnrìn, ẹ̀gbọ́n ọkọ ìyàwó ọjọ́ òní. Inú mi dùn púpọ̀ pé irú ọjọ́ òní ó wá sí ìmúṣẹ. A dá ọjọ́, ọjọ́ pé ọpẹ́ ni fún Olúwa. I'm so happy, so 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 happy. Àdúrà mi fún ọkọ àti ìyàwó ni pé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí lórúkọ Jésù wọn ò ní kábàámọ̀. Ọmọ rere, ọmọ obìnrin àbíró, ọmọ ọkùnrin àbíyè lágbára lọ́wọ́ Ọlọ́run. Àsìkò tí Bíọ́dún tó darapọ̀ mọ́ fámílì wa lórúkọ Jésù, ohun rere la máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àníkún rere, àníkún owó, àníkún ọmọ, àníkún ọrọ̀.
In Jesus' name. Ọkọ ìyàwó jẹ́ onísùúrù ènìyàn tí ó dẹ̀ láàánú púpọ̀. Ó jẹ́ mo fẹ́ràn ẹ̀ púpọ̀, kì í ṣe pé nítorí pé ó jẹ́ àbúrò sí mi, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó mọ̀ mí fún ìwà mi. Ó dẹ̀ mọ bó ṣe máa tí nǹkan bá ń bother èèyàn, tẹ́ bá sọ fún un, ó mọ bó ṣe máa calm yín down tí ẹ ní wà bothered. Ó dẹ̀ jẹ́ aláàánú ènìyàn gan, onísùúrù ènìyàn, èèyàn tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀ òun ni ọkọ ìyàwó, dẹ̀ wà very very devoted. Ìmọ̀ràn tí mo ní fún ọkọ àti ìyàwó ni pé kí wọ́n máa gbé pọ̀ ní ìrẹ́pọ̀, kán máa fi ọ̀rọ̀ Ọlọ́run, kán máa fi bọ́ ara wọn ní ojoojúmọ́, kán dẹ̀ máa fi sùúrù bá ara wọn lò, kán dẹ̀ má gba ẹnì kẹta láàyè nínú ìgbéyàwó wọn. Gbogbo ohunkóhun tó bá kún wọn lọ́kàn, kán máa sọ fún Ọlọ́run.
Mo kí gbogbo yín o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin sẹ́yìn pàdé mi. Orúkọ tèmi ni Láfọ̀ Bọ́bagúnwà.
Ṣẹ́gun Ògúndípẹ̀ òun ni ìyá sọ mí. Àwọn tèmi á máa pè mí Gbọ́ba Gúnwà gbogbo àwọn apẹ́rìndòṣónú ní gbogbo Áfíríkà. Àṣírí gẹ́gẹ́ bí jẹ́ bí àbúrò sí mi àti ọ̀rẹ́ sí mi, òun náà ń ṣiṣẹ́ tá à ń ṣe yìí and Ọlọ́run gbà fún un. Mo ti mọ̀ ọ́, ti ṣe díẹ̀, ó ti ṣe díẹ̀ láti ìlú Ìbàdàn náà mo dẹ̀ ti mọ̀. Ìgbà tí Àṣírí máa tó máa move wá sékòó, a sọ̀rọ̀ dáadáa ńgbà yẹn, mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ṣe. Àdúrà mi ni fún ni pé Ọlọ́run ti lọ síwájú gbogbo ohun. So I wish him well. Àti Abíọ́dún, inú mi dùn gan because ó wá fẹ́ Abíọ́dún, orúkọ tèmi dẹ̀ ni Abíọ́dún náà lèmi náà. So mo mọ̀ pé Ọlọ́run ti lọ ahead of him and Àṣírí, you will wish pé o ti ṣe lè tipẹ́tipẹ́ torí ó máa sóòdùn mú ẹ.
All right, because Honorable Daddy Epefunwa.
Wà ní bá mo bá dẹ̀ ti rọra márùn-ún mẹ́rin láti past 10 years o.
Can we put our hands together for the father of the bride?
Bó ṣe máa rí fún ẹ ní á dùn o, ò ní jábọ́, o ò ní fail ìyàwó ẹ, ìyàwó ẹ náà ní fail ẹ.
Daddy, thank you very much, sir. You can go back to your seat. Abiodun, thank you. You can go back to your seat.
All the best o, Ọlọ́run máa ṣọ́ yín.
And to take us further, let me have
Say, you the shake, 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 you the shake. Oh yeah. Ladies and gentlemen, listen, I give you one time. Say, ladies and gentlemen, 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 say, ladies and gentlemen, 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 say, 1, 2, 6, 6, 6. 1, 2, 6, 6, 6. Àṣírí, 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 àṣírí. Leadership, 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 leadership. Everybody now,
Come on, shout one. If you love this beautiful couple, make some noise. You have 2 seconds to go. 1, 2, 6, 6, 6. DJ PK, you ready now? We are switching over right about now. What's your money? Say, the other side now. DJ PK, DJ PK, DJ PK, DJ PK, DJ PK. Abiodun, let me inform you. Hey, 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 band, bring it down. Band, hold it. Band, hold it.
MC Mario lórúkọ tèmi, aka Mr Fun, aka Mr Entertainer.
Today we have
Èmi dẹ̀ ni wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò one, ọmọ tó ń sọ Yorùbá, tó ń sọ Ìgbò, tó tún sọ Haúsá.
from Biodu's side, we have Daddy from Damilare's side.
Mo wà ní wedding Àṣírí lónìí.
Has gone to be with the Lord.
Ọlọ́run kọ́lọ́run kó fún wa ṣe náà ni.
And I want to honor her today
Ṣé rí, torí ìdí tí mo fi wá sí wedding Àṣírí ni pé èmi gan mi ní pẹ́ marry, kò pẹ́ tèmi náà propose.
giving us such wonderful song and wine like this. Can we all please take a minute and rise?
So mo wá ní kí n wá kí n mọ̀ bóyá ń lọ. Ọ̀gá mi làṣírí, òun lọ̀gá wa ní Morality Comedy Club.
Everybody please, under the skin and rise because today rise to honor
MC Mario ni ẹ̀yin tẹ́ bá wá sí Morality Club, ó yẹ kẹ́ ti mọ̀ mí. Àdúrà mi ni pé Ọlọ́run máa máa fún wọn ṣe, wọ́n á máa bímọ lé mọ́, wọ́n á máa kọ́lé mọ́lé, wọ́n á máa fayọ̀ ṣayọ̀, wọ́n á jẹun, wọ́n á tún jẹun yó.
the memory of Damilare's death. Everybody please. Everybody please.
In fact, wọ́n á tún máa pín fáwọn èèyàn, wọ́n á máa pín fáwọn èèyàn, wọ́n á máa pọ́lá fáwọn èèyàn.
Can we all rise?
Ọlọ́run á tún máa bùn wọ́n pẹ̀lú ọlá yẹn lórúkọ Jésù.
Can we all rise? Abiodun, the last song that they played for you, that song is not the gospel song. I know you are used to Don Wen, Tope Alabi, Kankan. But today you are allowed to lose some home training. You are allowed to misbehave. Ashiri, River, River. I know. Greater is it that's in you. Ladies and gentlemen, to take us further for a few more minutes, permit me to invite to the microphone Segun Johnson. If you love the bride and groom, everybody put your hands up. Everybody put your hands in the air. Put your hands up. Put your hands in the air. Everybody now put your hands in the air. Everybody put your hands in the air.
All right, guys, my name is Frones and I'm a comedian, and we're here to celebrate Damilare and Abiodun, that's Asiri. I wish them more years in their marriage. This marriage will not separate in Jesus' name. Amen.
In the name of the Holy Spirit. And I bless the couple, it shall be well with you. Your marriage will be a testimony. Your marriage will not be a barren one. It shall be fruitful. Thank you, Jehovah God. Cover every activities here with the precious blood of Jesus. In Jesus' mighty name I pray.
Amen. So there's this game we normally play every time we go for events like this. It is called Love Language. I am going to hand this microphone to you. Mario is going to hand the second microphone to Damilare. And all you have to do is for you to cram sweet words in your head. You must have seen your man do this game at weddings. Abiodun, because I want you to win it, let me give you some clue, all right? Abiodun, cram words in your head. My sweetheart, my honey, wo, tó bá fẹ́ pa sọ Yorùbá. Olówó orí mi, ọkọ mi. You understand? Or you can look at things around you, all right? Biodun, you are going to win it, I'm so sure. All right, hold this microphone, test it if it's working.
Hello.
Hello.
My sunshine.
My sugar.
My sweetheart.
My Paris.
My darling.
My chocolate.
Olówó orí mi.
My lollipop. Ah, lollipop, nothing knock here. Ah, ó ṣe mí láàánú. Abiodun, don't disappoint me. Look at things around you. Can't you say something like, you are my speaker, you amplify my life. You are my chandelier, you bring light into my... Hey! My God! You are my water. With you, I can never be thirsty. Look at things. Even if you jollof rice, you see. Anything that comes to your mind, Biodun, you must win this time. Damilare, you are starting this time, all right?
1, 2, 3, go!
My sugar.
My honey.
My radiator. Biodun, what were you waiting for? He called you radiator. Why can't you call him my shock absorber?
Alternator.
Injector. Hey, Ọlọ́run ṣàánú. Ṣe ibi táwọn ọkùnrin ṣe máa ń cheat wà nílé yìí o. Oh, because you know that she doesn't know much about car, you can go to kitchen. Eh? You are my plate. With you, I serve.
You are my wo.
Ladies and gentlemen, that is why I love the white people. I've traveled far and wide to anchor events, right? Especially weddings. And I know for sure the white people, they love to call the names of their spouses with the names of their food. That is why you hear my sugar, my honey, my strawberry, my salad, my chocolate. Nigerian men, especially Yoruba men, let's be original. If you are here with your spouse, look at him or her and call him or her the names of our local food. Look at your wife now and call her my fufu. Iyán ayé mi, èbìrìpò mi, ègbò mi, irúworo mi.
My tuwo,
Why can't we be original? If your wife is round, look at her and call her the watermelon. Hello? If your husband is slim, look at him and call him the sugar cane. Let's be original. That is just a fact. All right, ladies and gentlemen, the time is now for me to invite our chairman to the microphone.
I think it is proper for me to start by thanking the couple of today, for honoring us with their invitation to be a part of their joy and their celebration. All right. When Damilare asked me to chair this occasion, I wasn't sure if he was serious or if it was a joke, because when people in the industry talk to you, you're not sure if they're serious or if they're joking. And of course, I wasn't still sure until the MC gave me the microphone. I was still thinking maybe the guy was playing pranks on me.
Ladies and gentlemen, orúkọ mi ni Desktop, èèyàn tí mo jẹ́ sí àṣírí, èmi ni Hoodlum Morality, bó ṣe máa ń pè mí. Àdúrà mi fún wọn fún ìgbéyàwó tó ń ṣe lénìí, kọ́lọ́n kó dúró ti ilé wọn, kọ́lọ́n kó wà pẹ̀lú wọn, kínú wọn kó dùn kálẹ̀. Àdúrà mi nìyẹn. Once again, èmi ni Morality, Hoodlum Morality. Ẹ ṣé, mo dúpẹ́.
Hello. All the 50 and above not
All the beautiful ladies in the building, 30 and below, hello. All the handsome men, the wowo men, keep quiet. Handsome men, 40 and below, hello. All right. I try to get everybody's attention because I notice say since we start, it be like say those people for back, na seminar una come. That side near the door, una quiet like say na burial. Ladies and gentlemen, this is a wedding. Damilare and Abiodun, we are gathered here for them. Whatever, anything else you are doing can wait. Drop our phones, and for the first time today, let us in unison jam our hands together for them. Because to marry in 2021 is no beans. Don't stop clapping. Clap like you mean it from the bottom of your heart.
Albert Afolabi. I'm a friend and brother to Asiri. My prayer for the couple is that God will bless them. It's a good union they are starting. It will be filled with joy, prosperity, and every good thing they can ever imagine. I wish them long life and happy married life.
It's you guys who are going to do the spelling. When we get to the last letter of the word Jesus, the name Jesus, they will cut the cake. Very loud J. Hello? We did not hear the echo. We will start again. Give me a loud J. Give me a loud E. Give me a Holy Spirit filled S. Give me an anointed U. And for the last one, give me an earth-shaking, heaven-moving S. And you say, Jesus. Let's get this party started. Oh yeah, now. Congratulations.
Èmi tí Kilarigbo a ṣì wà ní àjọyọ̀ àṣírí Olúwadámiláre pẹ̀lú Abíọ́dún pẹ̀lú mi níbí báyìí ni chairman of the day. I mean, just take a look at the chairman agbádá yìí ó kéke ká. What's going on, boss? How you doing?
I'm very well, thank you.
Ṣé wàá okay?
Very well, thank you.
All right, so kí ni relationship yìí pẹ̀lú àwọn couple?
Àbúrò mi ni Damilare.
Okay.
Yeah, and I've been his pastor for a while as well.
Oh, so you're a man of God. Bless me.
Kind of.
Bless me, sir.
You are blessed already.
Amen.
In Jesus' name.
Amen. Okay.
And it's good to be here with you.
Same here, same here.
Great.
So what are your prayers for the couple?
Well, my major prayer for them is that they will both live to fulfill the plan and the purpose of God for their life.
Amen.
And that's the main prayer.
Amen. Thank you so very much, and do enjoy the rest of the video.
Thank you.
And guys, he came all the way from Ibadan, so please, let's wish him a safe trip back to Ibadan.
And you too.
Safe trip to Ibadan.
Thank you very much.
All right, sir, bye.
I appreciate it. All right.
It's your own, it's your own, it's your own. Us. Like an angel in the morning, shooting star across the night. The most beautiful girl I've seen in all my life. And the second spent with you is like a day spent by moon. Girl, I'm so amazed at all the things you do. Yes, I want to build my whole world around you. So I will love you forever.
Orúkọ mi ni Amos Ọládàpọ̀ Ọ̀ṣúndáre.
All right, my sister, please come forward. Ajele is very single.
Èmi ni bàbá ọkọ ìyàwó.
Sure.
Mo sì gbàládùra pé ìyàwó wọn yóò lárinrin, wọ́n bọ́kùnrin, wọ́n bóbìnrin, wọ́n bí ìbejì.
Ajele is not single. Ajele, my sister, please, let them see you very well. All right, she just cut the bouquet, and ladies and gentlemen, she will tell us her name, her phone number.
Ilé ayé wọn yóò sì rọ̀ wọ́n lọ́rùn, wọ́n máa rí ṣe. Èṣù ẹni ibi kò ní ráyè láàrin wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
And there's nothing more to give. And when there's nothing more to say, and when there's nothing more to give, when this forever ends, another one starts. Say, what would I do without your smart mouth? Pulling me in and you're kicking me out. Got my head spinning, no kidding, 'cause I can't figure out what's going on in that building now. I'm on your magical mystery ride, and I'm so dizzy, don't know what hit me. My head's underwater, but I'm breathing fine. You're crazy and I'm out of my mind. 'Cause all of me loves and all your edges, all your perfect imperfections. Give your heart to me, I give my heart to you. If you're my end and my beginning, even when I lose the meaning, 'cause I give you all of me, and you give me all of you. Yeah. Everything you put your hand over, you open doors. You said to be a boss. Amen. Amen. Everything you put your hand over, you never open doors. You said to be a boss. Amen. Amen. Every hustler getting paid. When the hustle go come the pay, your own you not go take. Amen. Amen. If you dey find work, do your own. God said go do your own. And flesh go cover bone. Amen. Amen. If you believe it, say amen. If you believe it, say amen. If you believe it, say amen. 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 Everything you put your hand over, you never open doors. You said to be a boss. Amen. Amen. Everything you put your hand over, long life go follow you. Strangers go favor you. Amen. Great men go honor you. Amen. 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 One day you go send big check. Amen. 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 Your children go make you proud. Oh. Amen. Bad people no go pull you down. Oh. One day you go run this town. Oh. Amen. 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 You self go spray me money. Amen. Baby go call you honey. You self go host the party. Amen. Amen. Dangote go be my friend. Cadillac go be my friend. Adenuga go be my guy. Amen. Amen. Igwedu go be my friend.
Hi guys, my name is Dari, another level musician, and I'm here live for Asiri and his pretty babe today. They're getting married and I'm so excited. I want to wish them a happy married life.
Your business go bring you pay. If you believe it, say amen. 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 Ladies and gentlemen, make some noise for Timmy Kakalo. Hold it, hold it, hold it, hold it. Ladies and gentlemen, in case you don't know, in case you don't know, ladies and gentlemen, in case you don't know, in case you don't know, Buju is on his way. Damilare, can you peck her cheek? Her cheek? That's it. I will have asked you to kiss her eyes, but I don't want you to swallow eyelashes. Damilare, can you kiss her neck?
Don't turn on the notification note. Hey. Damilare, can you focus? My DJ, break it down. Ladies and gentlemen, can we all pick our cutleries right now? I want you to smack it on your plate. Once I hear the sound, you're going to start kissing. When you stop the sound, you're going to stop kissing. Everybody pick your cutleries right now. Smack it on your plate. Let me hear the sound. Let's go. Louder, come on, louder. Damilare jẹ ètè yìí. Bú ètè yìí. Bú. Louder, ladies and gentlemen, louder. Damilare, láì ṣáàkì máa wọ. Ló bú jẹ tó. All right, all right, all right, all right. My DJ, bring it down.
Thank you very much, my sister.
Rachel Omolewa Adeniran, the mother
God will honor you. You will not see.
Make a toast, 'cause we still alive.
of the bride.
No big, I feel like rock.
I know for sure that the Lord that has made this
Shoot a shot.
Hey.
day,
I'm coming
Ladies and gentlemen, at this junction, I need you all to please charge your glasses for the toast.
their future is secure. So shall it be in the name of Jesus.
Ìbàdàn ẹ̀ jọ̀rọ̀ ẹ̀ onílé òjò ọmọ arólú owó ọ̀nà mi òjò ọmọ adáfáyánké òjò dákun mọ́bàrẹ́ mi ò ní jẹ́ dákun jọ́lọ́ wọn lè fò ní fún mi. Ìbàdàn lájà lájà tó kó gbogbo ara wájú lẹ́rú aya wọn nìbàdàn dákun máa dákọ̀ ọ̀jọ̀kọ̀jọ̀ ọmọ ládéjọ bí èrò àwọn ọmọ ní àwọn bàbá rẹ̀ ládéjọ bí ọmọ dídán lẹ̀ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé òní ọmọ Kwara òní oko ẹ̀yẹ òní o olójú ẹni ó lè lọ. Olójú ẹni ó lè lọ. Bí mo bá ń rè Ìbàdàn nílé Olúyọ̀lé o, olójú ẹni ó lè lọ. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Kẹ̀kẹ́rẹ́ bí ìjàkadì. Bàbá mi Genesis ẹ dákun ẹ máa wọlé ẹ máa rọra. Ọkùnrin takuntakun tí máa ṣiṣẹ́ akin. Olójú ẹni ó lè lọ nìbàdàn nílé yín. Àròlú owó ọmọdé létejì-tejì. Òjò ńlá alórí irú ẹ̀ ìyá àròlú. Onílé òjò ọmọ arólú owó. Ọ̀nà mi òjò ọmọ dáfáyọ̀kẹ́. Òjò dákun mọ́ bàrẹ́ mi ò ní jẹ́. Bẹ́ẹ̀ni ọlọ́mọ.
We dey wait. Articulate Ife. Ever conscious Ife. Ṣé gbàgbà? Ṣé gbògbò? Ṣé gbìgbì? Of the greatest.
And also my friend and brother of many years, an awesome, beautiful, gorgeous looking wife. If you are from Osu or UI, please go out. Exactly. Yes, for security reasons. Sir, am I permitted to proceed with the Great Ife anthem? Please, can I see your hand up for Great Ife student? Can you see what I'm talking about? Please, Osu, your hand should not be up by now. I beg in the name of our Lord Jesus Christ. Can we sing the Great Ife anthem together once and for all? Great, great, Africa's most beautiful. Great Ife, Africa's most beautiful. Conscious, vigilant, Aluta against all oppression. Forward. Let me see. Yes. Awesome. Great Ife, I love you. There is only one great Ife in the universe. Another great Ife is a counterfeit. Great, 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 great. I'm the greatest Ife. Àtìkúlẹ̀ gbogbo. Ẹ̀wọ̀n kan ṣọ̀ṣẹ̀. Àtìkúlẹ̀ àá.
Láre o, ọmọ ayé la bọ́ láyé lónìí tèmi, sáwọn agbọ́sẹ̀ lọ́gọ̀ọ̀gọ̀. CEO, ẹ bá mi tọ́jú pay my bills ó ṣe. CEO pay my bills, ọlọ́láyé lónìí tèmi, ayé la bọ́ láyé lónìí tèmi. Ayé la bọ́ lá. Iná tí wọ́n dá kì í ṣe fún ẹ rárá. Another level. Iná tí wọ́n dá kì í ṣe fún ẹ rárá.
Wọ́n bí iná sọ́kò yíká. Àkèrè wọ̀lú ẹlẹ́fẹ́ kìlọ̀ lè jáde. Ó tí ò lè bọ́ sí òun rárá wọlé. Wọlé títí Olúwa ni òkú wọn ṣe. Ohun ẹ̀rí ẹ̀rọ Adédìméjì, ohun ẹ̀rí ẹ̀wí Latif ló ṣe wọ́n. Ohun ẹ̀rí ẹ̀ àwọn àrólé. Adédìméjì ṣe ohun ẹ̀gbẹ́ mọ́ ẹgbẹ́ mọ́ ṣe ohun ẹ̀rí ẹ̀wí. Adédìméjì. Ayé náà bọ́lá. Ẹ̀rí kí n gbọ́ ohun ẹ̀rí ẹ̀rọ. Adédìméjì ṣe ohun ẹ̀gbẹ́ mọ́ ṣe. Ó yá ayé la bọ́lá kò ní lọ́wọ́ kò jẹ́. Ó kò ní ìjọ̀lẹ̀ kò jẹ́. Ayé la bọ́lá kò ní o. Ọ̀gá mi ìmùlẹ̀ mi lọ́wọ́. Ayé la bọ́lá kò ní ìjọ̀lẹ̀ kò jẹ́. Yé ó kò ní.
Ẹ káàsán gbogbo ènìyàn nílé lóko.
Àwọn àròlé lórí tèmi ṣe onídùúró mi ṣe púpọ̀.
Orúkọ mi ni Dáre Justified. A wà ń bí lónìí láti wá bá ọ̀rẹ́ wa Dámiláre Ọ̀ṣúndáre aka Àṣírí Comedy.
Aláàánú mi ṣe torí tó bá ṣe ènìyàn ló dúró ìwà ti sọ.
Èní lọ́jọ́ ìgbéyàwó ẹ̀.
Tó bá ṣe ènìyàn ló dúró ìwà ti sá.
Ẹ̀ẹ́dẹ̀ mo kí gbogbo ènìyàn tó wá bíbá lónìí láti wá bá wọn yọ̀.
Wọ́n ti bọ́. Tó bá ṣe ènìyàn ló dúró tí wọ́n sì lè dúró.
Mo gbàdúrà pé ọmọ làǹtìlanti níwòye ọdún tó ń bọ̀ wọ́n máa bára yín kalẹ̀ lórúkọ Jésù.
Onídùúró mi ṣe ẹni tó lẹ́nu onídùúró mi ṣe onídùúró mi ṣe tó bá ṣe ènìyàn ló dúró ìwà.
I love you. Happy married life, Àṣírí. God bless you. Amen.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kilarigbo TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajirebi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìrọ̀ bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀. Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́sà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboliveTV, Facebook Kilarigbo, lórí Twitter @Kilarigbolive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kilarigbo.
Ẹ káàbọ̀ lórí ètò Kilarigbo.
Orúkọ mi ni Links Otu, the fast back guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kilarigbo. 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 Kilarigbo.
Mo wà ń bí.
Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo. Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kilarigbo.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kilarigbo.
Kilarigbo.
Ètò gidi ni o.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Fẹ́ràn sọ̀rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kilarigbo.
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 Ètò tó dùn ní ò la rí.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́?
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́?
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́?
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́?
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nínú mo kì í.